Mo kí yín níbi gbogbo tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Àkọ́tún ètò GCK ojoojúmọ́ nìyí, níbi tí Ọlọ́run ti ń là wá lójú pẹ̀lú àwọn ẹ̀kọ́ tí yóò ṣokùnfà ìbùkún sínú ayé wa. Olùkọ́ wa ní Ọ̀mọ̀wé WF Kúmúyì, tí wọ́n ti ní ìrírí ju bíi 50 ọdún, tí àwọn ẹ̀kọ́ àti ìfaraẹnijì wọn sì ti ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ lágbàáyé.
Bẹ́ẹ̀ ni, ohun kan ṣe pàtàkì nínú àkòrí wa tòní, Jésù ni. Ṣàkíyèsí, kì í ṣe Jésù jẹ́ báyìí lánàá, Jésù yẹ kó jẹ́, Jésù lè jẹ́, ṣùgbọ́n a pè àkòrí yìí ní Jésù ni.
Ìjìnlẹ̀ ní eléyìí. Jésù ní ohun tí ó jẹ́ ní gbogbo ìgbà, lánàá, lónìí àti títí ayé. Orúkọ Jèhófà rẹ̀ kò láfiwé rárá. Jẹ́ ká tẹ́tí sí ìgbaniníyànjú yìí láti ẹnu Ọ̀mọ̀wé WF Kúmúyì.
Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 14, mo ń ka ẹsẹ̀ 37. Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì pé ìjọ jọ, wọ́n ròyìn ohun gbogbo tí Ọlọ́run fi wọ́n ṣe àti bí ó ti ìyẹn Ọlọ́run, bí òun ẹlẹ́dàá wa, àti bí òun olùfẹ́ gbogbo ọkàn, àti bí Bàbá Olúwa wa Jésù Kristi, àti bí ẹni náà tó wà níbi gbogbo, tó ní gbogbo agbára, tó ní gbogbo ipá, àti bí òun tó ń bùkún fún ọ lálẹ́ yìí, bí Ọlọ́run ti fi wọ́n ṣe àti bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Òun Ọlọ́run Elédùmarè tí ó ṣí ilẹ̀kùn tí ẹnikẹ́ni ò lè tì, tó tì tí ẹnikẹ́ni kò sì lè ṣí. Àwọn àpòsílẹ̀ wá, wọ́n sì wá sọ fún ìpéjọpọ̀ ńlá náà tí ìjọ tó ti péjọpọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n sì wí pé Ọlọ́run lágbára, ẹni ńlá náà, ẹni tí ó fẹ́ràn gbogbo ẹ̀dá ọwọ́ rẹ̀, òun ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí olókólókò tí ó bá fẹ́ wọlé wá pẹ̀lú ìbùkún tí Kristi ti pèsè ní àti orí àgbélébùú ní Káfárì tó náà lálẹ́ yìí. Ọlọ́run yìí ó ti ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn iṣẹ́ ìyanu, ilẹ̀kùn ti ìgbàlà, ilẹ̀kùn ti ìṣe, àní ilẹ̀kùn ìfarahàn ìṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí ní orúkọ Jésù. Wọ́n tún sọ, wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n ṣàlàyé yékéyéké, wọ́n fẹ́ lójú, wọ́n sọ fún àwọn èèyàn yékéyéké bí Ọlọ́run ṣe ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Kí lè túmọ̀ sí? Nínú Ìṣe orí 15 láti ẹsẹ̀ 3, Ìṣe orí 15, 15, ẹsẹ̀ 3, ó sọ fún wa ní ẹsẹ̀ 3 níbẹ̀ wípé nípa ilẹ̀kùn, nígbà tí ilẹ̀kùn yìí bá ṣí tó ń darí ẹni sí, ó sì wípé nítorí náà nígbà tí ìjọ sì sìn wọ́n dé ọ̀nà, wọ́n la Fẹ́níkè àti Samaria kọjá, wọ́n ń ròyìn ìyípadà àwọn kèfèrí, wọ́n sì fi ayọ̀ ńlá fún gbogbo àwọn arákùnrin. Olúwa ó ṣílẹ̀kùn, ó ṣí ọ̀nà náà, ọ̀nà ìgbàlà, ọ̀nà tí ìyípadà, tí ìsọdọ̀tun, tí ìgbé ayé tó yípadà, ìgbé ayé tó lọ sókè fún olókólókò lálẹ́ yìí. Bí Olúwa ṣe sọ pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Jésù Kristi ọ̀kan náà sì ni lánàá, lónìí àti títí láé. Lónìí yìí, gẹ́gẹ́ bó ṣe ṣe látẹ̀yìn wá, yóò tún ṣe bẹ́ẹ̀ lónìí fún ìwọ, fún ẹbí rẹ, fún olókólókò. Yóò ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn ìyípadà, ilẹ̀kùn ìgbàlà, ilẹ̀kùn ìwòsàn, ilẹ̀kùn ìdáǹdè tí agbára tó ń farahàn lálẹ́ yìí ní orúkọ Jésù.
Jésù ni olùgbàlà, olùràpadà, Olùwòsàn, olùsọnidí mímọ́, àrọ́pò wa. Ó ní ẹlẹ́dàá tó tún lè tún ẹ̀dá dá. Ó lè tún wa dá bí a bá gbà á láàyè.
Ọwọ́ wa ló wà o. Ǹjẹ́ o fẹ́ òmìnira bí? Òmìnira ní tòótọ́. Ó yá, tẹ̀síwájú pẹ̀lú wa.
Ẹ wo ẹsẹ̀ 12, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 15, ó wí pé gbogbo àjọ sì dákẹ́, wọ́n sì fi etí sí Bánábà àti Pọ́ọ̀lù tí wọ́n ń ròyìn iṣẹ́ àṣẹ àti iṣẹ́ àmì. Bí ilẹ̀kùn náà sì ṣí sílẹ̀, ìṣẹ́padà kan ṣẹlẹ̀, ìgbàlà ṣẹlẹ̀, ìsọdọ̀tun wáyé, orúkọ wọn a kọ sínú ìwé ìyè ní ọ̀run. Báyìí nísinsìnyí, àwọn iṣẹ́ ìyanu, àwọn ìyanu wà nígbà tí Ọlọ́run bá ṣí ilẹ̀kùn náà fún ọ, tó wá rí i pẹ̀lú ojú rẹ, ojú ìgbàgbọ́, tó fojú ìgbàgbọ́ wò ó, tó sì gbàgbọ́ pẹ̀lú gbogbo ọkàn rẹ. Olúwa wá wí pé lálẹ́ yìí ilẹ̀kùn ti ṣí, níbo lo wà? Wọlé wá. Ó wá dìde dúró pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú ẹ̀mí rẹ, pẹ̀lú ipá rẹ àti ìmúra tán láìsí ìdádúró kankan. Ó tọ̀ Olúwa wá, ó wá wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ lálẹ́ yìí yóò tẹ̀wọ́ gbẹ̀. Lálẹ́ yìí wàá gba ìwòsàn, iṣẹ́ ìyanu àti àmì tí Ọlọ́run ti ọwọ́ wọn ṣe láàrin àwọn kèfèrí. Nínú ìsọjí kárí ayé bíi irú eléyìí, Olúwa ó mọ̀ sí ilẹ̀kùn náà fún ọ̀pọ̀lọpọ̀ àká ináyé ènìyàn, fún wọn láti wọlé wá sínú ìgbàlà Olúwa, fún wọn láti wọlé wá sínú ìwòsàn tí Kristi ti pèsè fún wọn, sínú ìtújáde agbára ẹ̀mí Ọlọ́run. Ó ṣí ilẹ̀kùn náà lálẹ́ yìí, wàá wọlé wá. Ta lẹni náà tí mò ń bá sọ̀rọ̀? Ìwọ yóò wọlé wá. Sọ wípé èmi yóò wọlé wá. Ìgbàlà ó wà nínú ìjọba náà, mo wọlé wá. Iṣẹ́ ìyanu ó ń bẹ nínú ìjọba náà, mo wọlé wá. Agbára nínú ìjọba náà, mo wọlé wá. Àti gbogbo àjàgà kó di jíjá dànù ní kété tó o bá wọlé wá sínú ìjọba Ọlọ́run. Gbogbo àjàgà ayé rẹ yóò di jíjá dànù. Gbogbo agbára Sátánì yóò pa wọ́n run. Kò túmọ̀ sí bó ti wulẹ̀ kó ti pẹ́ tó ti wà níbẹ̀. Agbára yẹn láti inú ìjọba òkùnkùn, agbára náà láti ọ̀dọ̀ ẹni tó kórìíra ọkàn rẹ, kórìíra ara rẹ, kórìíra ayé rẹ. Ní kété tó bá wọlé wá báyìí, tó wọlé wá sínú ilẹ̀kùn ìjọba Ọlọ́run, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn yóò di jíjá dànù lórúkọ Jésù. Nínú ayé rẹ lálẹ́ yìí, sọ wípé nínú ayé mi lálẹ́ yìí, nínú ẹbí rẹ lálẹ́ yìí, sọ wípé nínú ẹbí mi lálẹ́ yìí, nínú àdúgbò mi lálẹ́ yìí, gbogbo àjàgà yóò di jíjá dànù. Gbogbo agbára ẹni búburú ni yóò di píparun. Olúwa nínú ògo rẹ̀, nínú agbára rẹ̀, nínú ipá rẹ̀, bí ó ṣe ṣí ilẹ̀kùn náà tó sì wọlé wá, kò ní sí pé à ń fi àkókò kankan ṣòfò. Bó ṣe wọlé wá báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, iṣẹ́ ìyanu yóò tó ẹ̀ wá.
Jẹ́ kí Jésù mú gbogbo ìdènà rẹ kúrò, kí ó wo ọgbọ́n rẹ sàn, kí ó yọ ọ́ kúrò nínú àjàgà èṣù, kí ó lè ní òmìnira ní tòótọ́.
Jọ̀wọ́ ayé rẹ fún Jésù, yí padà sí Ọlọ́run nínú ìrònúpìwàdà. Sọ fún Ọlọ́run pé ìwọ nìyí. Jẹ́ ká darapọ̀ mọ́ Olùṣọ́ Àgùntàn Kúmúyì báyìí nínú àdúrà ìgbàlà.
Torí pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Dìde dúró síbẹ̀, n ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nísinsìnyí. A mọ̀ wípé Ọ̀rọ̀ ìgbàlà wa kàn yín lọ́kàn gbọ̀ngbọ̀n, ìdáríjì wa kàn yín gbọ̀ngbọ̀n. Ẹ sì rí olúkúlùkù àwọn tí wọ́n jó lóòótọ́ àtàwọn tó ti ké pè yín, àwọn tó ti yí padà kúrò nínú òkùnkùn, tí wọ́n ti yí kúrò nínú ẹ̀ṣẹ̀, tí wọ́n ti yí kúrò nínú àìṣedéédé, tí wọ́n ti yí sọ́dọ̀ Olúwa báyìí, tí wọ́n ti gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn. Ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ pa gbogbo àìṣedéédé wọn rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ wọn, kí ẹ sì mú ẹrù wúwo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kẹ́ mú kúrò nínú ayé wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, ayọ̀ ìdáríjì, àní ayọ̀ òmìnira bọ́ nínú ẹ̀ṣẹ̀ kí ó tọ̀ wọ́n wá nísinsìnyí. Àwọn tó wà lọ́hùn yẹn ní ibi gbogbo online, ẹ jẹ́ kí ayọ̀ ìdáríjì àti ìgbàlà kí ó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù tó ní agbára ní àgbàdúrà. Òun wá fún ìwòsàn rẹ̀, òun wá fún ìdáǹdè rẹ̀. Ó ń ṣẹlẹ̀ nísinsìnyí. Níbo ló wà? Wàá nawọ́ kan sókè kó o gbé ọwọ́ kejì lé ara rẹ̀ wípé Olúwa, bẹ́ẹ̀ ni mo wá, mo mọ̀ wípé ilẹ̀kùn yẹn ti ṣí, mo sì ń wọlé wá. Iṣẹ́ ìyanu yóò sì wá bọ̀ níbi tó wà yẹn. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìbùkún fún orúkọ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run oní gbogbo ìmọ̀, Ọlọ́run ológo. Ẹ sì rí olúkúlùkù ní ibi gbogbo. Olúwa, mo gbàdúrà sí mọ̀ wípé agbára yín kò lè kùnà. Orúkọ Jésù kò lè kùnà. A mú olúkúlùkù tọ̀ yín wá nísinsìnyí bí wọ́n ṣe ṣí ilẹ̀kùn iṣẹ́ ìyanu Ọlọ́run. Ẹ fọwọ́ kan ayé wọn lórúkọ Jésù. Nígbà tẹ́ ẹ bá sọ pé bẹ́ẹ̀ ni, kò sí Sátánì tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ẹ̀mí òkùnkùn tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí agbára òkùnkùn kankan tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ọkùnrin kan, kò sí obìnrin kan ní ibikíbi tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún iṣẹ́ ìyanu wa, ẹ ti sọ pé bẹ́ẹ̀ ni fún ìmúláradá wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìfarahàn agbára Ọlọ́run. Kò sì sí ọkùnrin kan, kò sí obìnrin kan tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ sí iṣẹ́ agbára ìyanu yín ní orúkọ Jésù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ojú tó fọ́ kó di lílà. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìsìnwín kó di mímú kúrò. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé n tó wú yẹn kó kúrò nínú ikùn yẹn. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè àti jíjá gbogbo àjàgà fún olókolóko. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé ẹ wá láti dá olúkúlùkù nídè. Ẹ mú ìdáǹdè yín wá sí olúkúlùkù ní alẹ́ yìí lórúkọ Jésù. Iṣẹ́ ìyanu tí ń yanu lẹ́nu nínú ayé rẹ, iṣẹ́ ìyanu nínú ọkàn rẹ, iṣẹ́ ìfarahàn, iṣẹ́ ìyanu nínú ẹbí rẹ. Gba ìwòsàn, gba iṣẹ́ ìyanu rẹ lórúkọ Jésù. Gba ìmúláradá rẹ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí agbára tó ń já gbogbo àjàgà kó wá sínú ayé rẹ nísinsìnyí, kó sì já gbogbo àjàgà ayé rẹ. Iṣẹ́ ìyanu lọ́wọ́ ọ̀tún, iṣẹ́ ìyanu lọ́wọ́ àlàáfíà, iṣẹ́ ìyanu ní iwájú, iṣẹ́ ìyanu fún àwọn ọ̀dọ́, iṣẹ́ ìyanu fún àwọn arúgbó, iṣẹ́ ìyanu fún àwọn ògo wẹrẹ, iṣẹ́ ìyanu ní ibi gbogbo nísinsìnyí lórúkọ Jésù. Ẹ fi ìdí agbára ńlá yín múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ torí pé a mọ̀ wípé ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àkókò tí Ọlọ́run ti bùkún wa lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn wípé ẹ jẹ́ alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà lónìí. Tí o bá wà níbẹ̀ tí o ti fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, a kí ọ kú oríire, a kí ọ káàbọ̀ sínú ẹbí onígbàgbọ́. A sì gbà ọ́ nímọ̀ràn wípé kí o tẹ̀síwájú pẹ̀lú Kristi, darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A fẹ́ gbọ́ ẹ̀rí rẹ àti ìrírí rẹ. Má gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ń bọ̀ lọ́nà báyìí. Jẹ́ alábàápín, jẹ́ olùkópa níbẹ̀, nítorí ìbùkún àrà ọ̀tọ̀ ni Ọlọ́run ti pèsè Fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.